Wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wáyé pé akóbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kẹ́ ẹ̀gbọ́n, mo kẹ́ àbúrò. Èmi náà ni ọmọ yẹn, olólùfẹ́ yín, Ayé Ọpẹ́yọ olórúkọ púpọ̀. A kú oríire. Àwọn àkàndá èèyàn òun la jẹ́, èmi àti yín ni o. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí MS Bàbá sọ àti àwọn kan kẹ́ mọ̀ wípé a máa kúra wa kú oríire. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Chief Sunday Igboho tó jẹ́ àkàndá, bẹ́ẹ̀ náà ni bàbá wa òòṣà irúnmọlẹ̀, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, àwọn òòṣà, bẹ́ẹ̀ náà ni MS Bàbá tó jẹ́ irúnmọlẹ̀. Ṣẹ́rí mi àti òòṣà náà ni wá, torí wípé a nífẹ̀ẹ́ sí adẹ́nlẹ́yìn sí ní ojoojúmọ́. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, èyí tí mo gbé wá yìí, tó o bá wò ó tán, o máa miss. Tó bá máa di 2030, I'm pretty sure pé a máa jọ gbégbá ọpẹ́ ni lágbára lọ́wọ́ àṣẹ̀dá. Orúkọ tèmi ò tí ì yí padà, Very Dark Lady, ọ̀gá ńlá Dr. Zabby Ayé Ọpẹ́yọ olórúkọ púpọ̀. Má gbàgbé láti bá wa share, ẹ má gbàgbé láti bá wa tẹ like lókè yìí. Ọ̀fẹ́ ni, wọn ò gbowó, wọn ò gbòbí, ọ̀fẹ́ ni. Ẹ jẹ́ kí n sáré lọ gbé wọn wá kájọ mójú adékonísọ̀. Tó bá máa di 2030, mo mọ̀ wípé a ní Yorùbá Nation sẹ́, a bímọ, ọmọ yẹn máa wá dàgbà, torí rọrùn eku òun ni ìrọ̀rùn ẹyẹ. Àwọn ẹni yìí hàn bá wa mú ní kékeré. Let's go there.
Wọ́n ní ẹni tó ti sín gbẹ́rẹ́ sára tẹ́lẹ̀, òkígbẹ́, gbogbo àwọn nǹkan burúkú, èyí tó ti gbé mì, èyí tó lọ́mì, èyí tó kó jẹ, àṣejẹ, àròdáin, gbogbo àwọn nǹkan wọ̀nyí, bó ló ṣe fẹ́ ṣe ní ìṣó ti gbọ́ pé kò dáa. Èyí tó bá ṣe pọ̀ yọ pọ̀ ni. O ti gbádùn burúkú kan mì, ìsìn bẹ́ẹ̀ nù rẹ̀ ń rókì, wàá lọ wọ́n bọ̀ sí operation, wọ́n yọ àdóńkù nù rẹ̀.
Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ni èmi fẹ́ bá sọ̀rọ̀. Àwọn bàbá wa ti jẹ́ ká mọ̀ wípé ogun òun nílé ayé. Wọ́n dẹ̀ ti pètò oríṣiríṣi àwọn nǹkan tá a ní láti máa fi sára bí àjẹsára, bóyá bí òkígbẹ́ àbí ayẹta àbí fọ́bọn àbí ohun ìṣọ́ kan tá a lè fi sára. Tá a bá ti fi sára, Olódùmarè náà ni ó ń jẹ́ kó máa jẹ́. Ẹ̀yin èèyàn wa, tẹ́ ẹ bá ní, ẹ fi sára o. Ẹ lo òkígbẹ́, ẹ lo fọ́bọn, ẹ lo ayẹta, ẹ lò ó fúnra yín, ẹ lò ó fún àwọn ọmọ yín. Kí ni ìdí tí mo fi ń sọ pé kẹ́ ẹ lo kinní yìí? Torí wípé nǹkan tó wà nínú Quran òun ni pé kí wọ́n wá pa gbogbo wa lórí ilẹ̀ wa, kí wọ́n dẹ̀ gba ilẹ̀ wa. Ẹ jẹ́ ká lọ sí Quran chapter 47 verse 4. Tí n bá ti kà yẹn tán, màá tún wá ka áyà míì fún yín. Quran chapter 47 verse 4, ó ní, nítorí náà, nígbà tí ẹ bá pàdé àwọn tó ṣàìgbàgbọ́, ẹ máa bẹ́ wọn lọ́rùn nìṣó títí di ìgbà tí ẹ máa fi rí wọn pa dáadáa. Ẹ dè wọ́n mọ́lẹ̀ sórí ìgbèkùn. Lẹ́yìn náà, ẹ lè tú wọn sílẹ̀ ní ọ̀fẹ́ tàbí kí ẹ gba owó ìtúsílẹ̀ títí kò fi ní sí ogun ẹ̀sìn mọ́. Ìyẹn wà bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Allahu bá fẹ́, ìbá gbẹ̀san fúnra rẹ̀ láì la ogun lọ, ṣùgbọ́n nítorí kí ó lè dán apá kan yín wò lára apá kan ni. Àwọn mùsùlùmí tí wọ́n bá sì pa sí ojú ọ̀nà Allahu, Allahu kò ní sọ iṣẹ́ wọn dòfo. Allah ti gbé iṣẹ́ fún àwọn mùsùlùmí kán máa pa àwọn aláìgbàgbọ́. Bóyá kí n sọ báyìí, Allah ti gbéṣẹ́ fún àwọn mùsùlùmí kán máa pa àwa aláìgbàgbọ́. Ojú ogun tí wọ́n fi síbẹ̀, ogun ẹ̀sìn ni. Ìtumọ̀ ogun ẹ̀sìn ni pé títí tẹ́ ẹ máa fi di mùsùlùmí. Ìwọ tí ò wá kí ń ṣe mùsùlùmí, àwa ọmọ káàárọ̀ oòjíire, àwa ò kí ń ṣe mùsùlùmí, àwọn Lárúbáwá ni mùsùlùmí. Wọ́n wá ní tán bá ti pàdé wa, kí wọ́n máa pa wá, kí wọ́n máa bẹ́ wa lọ́rùn títí tí gbogbo wa máa fi di mùsùlùmí. Ìgbà yẹn ni kò ní sí ogun ẹ̀sìn mọ́. Mo fẹ́ kó máa yé eyín dáadáa. Ìwọ tó wá ní òkígbẹ́ débi pé tán bá ṣá ẹ, kò ní wọlé. Tí o bá lọ fílẹ̀ táwọn ará bí ìbádé tán bá ṣá ẹ, ó máa wọlé. Ìwọ tó o ní fọ́bọn tàbí ayẹta, tán bá dé, tán bá gbébọn dé, tán bá yìn, ó máa wọlé. Ìdí nìyí mo fi ń sọ fún yín pé ẹ jára yín. Ṣé ẹ rí Allah kò lè fún wàrà, àmọ́ ó lè da wàrà nù. Allah ò lágbára kankan. Tán bá tiẹ̀ máa para wọn, ẹ jẹ́ kó jẹ́ pé àwọn ara wọn náà ni kán máa fúnra wọn ní wọjẹ. Tí àwọn mùsùlùmí òdodo bá máa dé, kán máa rí àwọn mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀, kán dẹ̀ máa rí wọn pa. Ẹ ká wá lọ sí Quran chapter 33, Suratul Ahzab, verse 27. Kí ni nǹkan tó sọ? Ó ní Allahu sì jogún ilẹ̀ wọn, ilé wọn, dúkìá wọn àti ilẹ̀ tí ẹ kò tẹ̀rí fún yín. Allahu sì ń jẹ́ alágbára lórí gbogbo nǹkan. Ẹ mọ̀ pé Allah ló ní kán wá máa pa wá. Ó ní òun fẹ́ máa dán apá kan wò lára apá kan. Ó ní tó bá yẹ pé òun Allah ni, òun ò bá gbẹ̀san fún ara òun, àmọ́ òun fẹ́ kẹ́yìn mùsùlùmí kẹ́ ẹ máa lọ pa wọ́n. Tẹ́ ẹ bá ti wá pa wọ́n, Allah máa wá jogún ilẹ̀ wọn, ilé wọn àti dúkìá wọn. Wọ́n gbé ẹ̀sìn Islam wá kí wọ́n pa wá, kán ba lè jogún ilẹ̀ wa, dúkìá wa àti gbogbo nǹkan tó wà ní orí ilẹ̀ wa, káwọn mùsùlùmí lè jogún ẹ̀, kán ba lè gbalẹ̀ wa, kí ilẹ̀ wa ba lè dàbí Egypt, Morocco, Tunisia. Wọ́n gbé Islam wá kán da ojú àṣà àti ìṣe wa bolẹ̀, kán ba lè ráyè pa gbogbo wa. Mo sọ fún yín pé ẹ̀sìn Islam, nǹkan mẹ́ta ló wá ṣe. Àkọ́kọ́ ni pé kó deceive. Deceive yẹn, òun ni àwọn àáfàá yìí ni wọ́n ń ṣe. Disarm, gbogbo nǹkan tó jẹ́ ẹ̀ṣọ́ tó lè ṣọ́ yín níbi jàǹbá, ẹ máa dálẹ̀, ó máa disarm yín. And conquer, àwọn máa wá wá, wọ́n máa wá pa everybody, wọ́n wá gbalẹ̀. Ẹ jí, ẹ má sùn. Ẹ̀sìn Islam, irọ́ lásán ni, òfegè ni. Allah ò lágbára kankan, Allah ò lè ṣọ́ nǹkan kan. Ìfúnpá ó lágbára ju Allah lọ. Òkígbẹ́ ó lágbára ju Allah lọ. Tẹ́ ẹ bá ṣòkígbẹ́ sára, tán bá ṣá yín, kò ní wọlé. Kò sí nǹkan tẹ́ ẹ lè kánú Quran tán máa ṣá yín tí ò ní wọlé o. Tán bá gbé, tán bá fi lè ṣá yín báyìí, ikú ni o. Ẹ jí, ẹ má sùn, ẹ padà lọ sílé yín. Nǹkan tí wọ́n bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró.
Mi àti mùsùlùmí tó ní agbára láti lè sọ pé mùsùlùmí yé ń jà mọ́, ìwọ tó ń ṣe mùsùlùmí yé ń jà mọ́, báyìí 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 ni kò ṣe yẹn. Ó wá lọ gọ sẹ́yìn mùsùlùmí, ó wá ń júwe tí mùsùlùmí ṣe fẹ́ pa mí lójú ogun. Ó dẹ̀ níwọ̀ ló dá mi. Kan wà lára ajá, tó bá kan ara ẹ̀, wọn ò gbọ́dọ̀ fi kúnrin fún ẹ. Oníwọ̀ ló dá mi sílẹ̀ Yorùbá. This has no Bible, Quran or ayé kò máa bá rẹ pé ibi báyẹn ni báyìí ló bí ẹ, níbi báyìí náà bí ẹ sí ni. Ìwọ tó wá tán dáyà tọ̀run yẹn, tó ní àwọn yẹn ló máa bí mi, ibi tán máa bí mi sí ni. Ó wá sọ pé tí mo bá fẹ́ sìn ẹ́, ó níbi gbọ́dọ̀ kọjú sí nílùú àwọn láwọn. Ó ní èdè kan tí mo gbọ́dọ̀ lọ kọ́. Ṣé mi mo dára mi aṣọ ọmọ Yorùbá ni? Tó bá wùn ẹ́ pé kí n sọ èdè tí o fẹ́ láti máa fi sìn ẹ́, ó ṣe dá mi síbẹ̀. Kí ni yóò kò yẹ kó stress Like kò yẹ kó rújú rárá, but the problem yàtọ̀ sí pé àwọn àfáà tó yẹ pé àríjẹ nídìí màdàrú ni wọ́n, tó yẹ pé bí ibi tí jíjẹ mímu wọn ti ń wáyé nìyẹn, sọ pé ó dẹ̀ máa le ọ̀nà fún ọ̀nà ọ̀run ni ó máa le fún wọn, wọ́n máa fẹ́ jakutu.
Kò rújú rárá.
Ẹ mọ̀ pé ojú ni màálù ń rọ, so wọ́n máa fẹ́ japoro díẹ̀ kó tó di pé wọ́n gbà pé nǹkan tí èèyàn ń sọ tòótọ́ ni. Yàtọ̀ sí yẹn, but ìwọ tó kàn jẹ́ pé normal normal, tó bá bí ẹ sí ìdílé àwọn China, èdè China àti ẹ̀sìn China ni wàá máa ṣe. Tó bá bí ẹ sí India, èdè India àti nǹkan táwọn India ṣe ni wàá máa ṣe. Àwọn yẹn ni mo ní problem pẹ̀lú. Ẹ̀sìn wa, ẹ̀sìn wa, ẹ̀sìn wo lẹ̀sìn yín? Ẹ̀sìn tó sọ pé tí ọkọ àtìyàwó tí wọ́n bá yẹ, tó bá ka ọkùnrin àbí obìnrin tó bá ṣe ṣìnà, the next thing ní kẹ́ ẹ pa. Àwa tá a jẹ́ pé àwa claim pa àwọn la dáyé gan, kò yẹ kó jẹ́ pé òun ló máa dáyé àtọ̀run. Ẹ wá lọ ń gbé àwọn kìnìún wa, ẹ dẹ̀ ń rí pé the same ẹni tẹ́ sọ pé òun ló dáyé àtọ̀run yìí, ẹ wá ẹ òòṣà like ṣìgìdì ìlú kan ni, ṣìgìdì ìlú kan ni. Ẹ wá wọ́n wá mú tiyín, wọ́n dì mọ́. Ṣe rí kíní yìí máa ń dùn mí o. Ṣe rí, mo lọ tún mọ́tò ṣe lánàá níbì kan. Ibi tí mo ti lọ tún mọ́tò ṣe yẹn, ládùúgbò tí mo wà, àwọn àáfàá ló wà ń bẹ̀, àwọn ló dẹ̀ good, ló lè ṣe mọ́tò yẹn. 90% àwọn tó ń wá bẹ̀, mùsùlùmí ni wọ́n wá ń kírun. So tó bá wá ń kírun, àwọn ọ̀rọ̀ tó máa ń sọ, ẹ máa gbọ́ nípa àwọn ọ̀rọ̀ tó máa ń sọ. Mo wá understand pé ṣe rí, kí ilẹ̀ Yorùbá kó tó lè gba òmìnira àti ìtúsílẹ̀, ẹ ọjọ́ àpẹ́ díẹ̀, because ṣe rí, 70 to 90% of conversation wọn, gbogbo wọn pátá, kódà mo fi tí Ọlọ́run ṣe tó láàyè ẹ̀, mo fi búra, àwọn ọmọ tó wà ní 16 to 14 years ò lè máa ronú bó ṣe ń ronú.
Bẹ́ẹ̀ni, ẹ̀sìn yẹn.
This has nothing to do with religion o. Nípa ìgbésí ayé Pẹ̀lú as in ẹ̀sìn yẹn, wọ́n ó ti damage brain wọn dé stage pé ẹ lè wọn ò lè sọ̀rọ̀ kan kẹ́ wo pé àwọn tó ti wọ 50 something, 50 something, close to 60 mi wà nù wọn, èyí tó ti wà ní late 40s wà nù wọn, tẹ́ pé ẹ kàn lè wo pé, ah, ẹni yìí o, ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ àgbà àzìnlákàyè wà nù ẹ̀.
Ẹ̀sìn ẹ̀sìn mọ́ ọpọlọ jẹ́ ni, bàbá mi. I'm telling you.
Àwọn ọ̀rọ̀ tó yẹ pé àwọn ọmọ 20 years, àwọn ọmọ 18 years tó ń tí ì rí ilé ayé, àwọn ọ̀rọ̀ tó máa sọ, ẹ máa rí mi, ẹ máa ní, ah, Ọlọ́run ni wàá kú ni, kò sí bóyá fẹ́ ṣe, wàá wọná ni. Like, mo kàn tẹ́ ẹ̀ wò pé ṣé gbogbo ìgbésí ayé tẹ̀ ń gbé yìí náà lórí nǹkan tó dálé lórí náà lélẹ̀?
Aláìndé, ẹ wo.
Bàbá.
Àwọn tó ń ṣẹ̀sìn, wọ́n ń ṣàìsàn kan, paraphreny ló ń jẹ́. Ẹ lọ́ka imagination ṣẹ̀rí, kéèyàn máa rò pé iná kán máa rí gbogbo imagination wọn yẹn, kán máa rí bí ohun tí ó ti ṣẹlẹ̀ ṣe mọ̀, bí pé kán máa wò ó lójú báyìí, kán máa rí iná, kán sì máa ronú àlìjánà. Bí àfáwà kan tó ní tẹ́ bá ti wà lórí bed, gbogbo ohun tẹ́ fẹ́ jẹ, ẹ bá fẹ́ jẹ apple, apple yẹn ó sùn, igi yẹn ó sùn mọ́ bẹ́ẹ̀dì yín, ẹ ká apple ẹ jẹ. Mo wá rò pé n tàfà yẹn sọ, àwọn èèyàn ti ń lo ìgbésí ayé yẹn lé ayé. Tẹ́ bá jókòó lórí bẹ́ẹ̀dì yín, tẹ́ bá lówó lọ́wọ́, ẹ lè ní ọmọ ọ̀dọ̀ 50.
Wọ́n ní ẹni tó ti sín gbẹ́rẹ́ sára tẹ́lẹ̀, òkígbẹ́, gbogbo àwọn nǹkan burúkú, èyí tó ti gbé mì, èyí tó lọ́mì, èyí tó kó jẹ, àṣejẹ, àròdáin, gbogbo àwọn nǹkan wọ̀nyí, bó ló ṣe fẹ́ ṣe ní ìṣó ti gbọ́ pé kò dáa. Èyí tó bá ṣe pọ̀ yọ pọ̀ ni. O ti gbádùn burúkú kan mì, ìsìn bẹ́ẹ̀ nù rẹ̀ ń rókì, wàá lọ wọ́n bọ̀ sí operation, wọ́n yọ àdóńkù nù rẹ̀.
Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ni èmi fẹ́ bá sọ̀rọ̀. Àwọn bàbá wa ti jẹ́ ká mọ̀ wípé ogun òun nílé ayé. Wọ́n dẹ̀ ti pètò oríṣiríṣi àwọn nǹkan tá a ní láti máa fi sára bí àjẹsára, bóyá bí òkígbẹ́ àbí ayẹta àbí fọ́bọn àbí ohun ìṣọ́ kan tá a lè fi sára. Tá a bá ti fi sára, Olódùmarè náà ni ó ń jẹ́ kó máa jẹ́. Ẹ̀yin èèyàn wa, tẹ́ ẹ bá ní, ẹ fi sára o. Ẹ lo òkígbẹ́, ẹ lo fọ́bọn, ẹ lo ayẹta, ẹ lò ó fúnra yín, ẹ lò ó fún àwọn ọmọ yín. Kí ni ìdí tí mo fi ń sọ pé kẹ́ ẹ lo kinní yìí? Torí wípé nǹkan tó wà nínú Quran òun ni pé kí wọ́n wá pa gbogbo wa lórí ilẹ̀ wa, kí wọ́n dẹ̀ gba ilẹ̀ wa. Ẹ jẹ́ ká lọ sí Quran chapter 47 verse 4. Tí n bá ti kà yẹn tán, màá tún wá ka áyà míì fún yín. Quran chapter 47 verse 4, ó ní, nítorí náà, nígbà tí ẹ bá pàdé àwọn tó ṣàìgbàgbọ́, ẹ máa bẹ́ wọn lọ́rùn nìṣó títí di ìgbà tí ẹ máa fi rí wọn pa dáadáa. Ẹ dè wọ́n mọ́lẹ̀ sórí ìgbèkùn. Lẹ́yìn náà, ẹ lè tú wọn sílẹ̀ ní ọ̀fẹ́ tàbí kí ẹ gba owó ìtúsílẹ̀ títí kò fi ní sí ogun ẹ̀sìn mọ́. Ìyẹn wà bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Allahu bá fẹ́, ìbá gbẹ̀san fúnra rẹ̀ láì la ogun lọ, ṣùgbọ́n nítorí kí ó lè dán apá kan yín wò lára apá kan ni. Àwọn mùsùlùmí tí wọ́n bá sì pa sí ojú ọ̀nà Allahu, Allahu kò ní sọ iṣẹ́ wọn dòfo. Allah ti gbé iṣẹ́ fún àwọn mùsùlùmí kán máa pa àwọn aláìgbàgbọ́. Bóyá kí n sọ báyìí, Allah ti gbéṣẹ́ fún àwọn mùsùlùmí kán máa pa àwa aláìgbàgbọ́. Ojú ogun tí wọ́n fi síbẹ̀, ogun ẹ̀sìn ni. Ìtumọ̀ ogun ẹ̀sìn ni pé títí tẹ́ ẹ máa fi di mùsùlùmí. Ìwọ tí ò wá kí ń ṣe mùsùlùmí, àwa ọmọ káàárọ̀ oòjíire, àwa ò kí ń ṣe mùsùlùmí, àwọn Lárúbáwá ni mùsùlùmí. Wọ́n wá ní tán bá ti pàdé wa, kí wọ́n máa pa wá, kí wọ́n máa bẹ́ wa lọ́rùn títí tí gbogbo wa máa fi di mùsùlùmí. Ìgbà yẹn ni kò ní sí ogun ẹ̀sìn mọ́. Mo fẹ́ kó máa yé eyín dáadáa. Ìwọ tó wá ní òkígbẹ́ débi pé tán bá ṣá ẹ, kò ní wọlé. Tí o bá lọ fílẹ̀ táwọn ará bí ìbádé tán bá ṣá ẹ, ó máa wọlé. Ìwọ tó o ní fọ́bọn tàbí ayẹta, tán bá dé, tán bá gbébọn dé, tán bá yìn, ó máa wọlé. Ìdí nìyí mo fi ń sọ fún yín pé ẹ jára yín. Ṣé ẹ rí Allah kò lè fún wàrà, àmọ́ ó lè dá wàrà nù. Allah ò lágbára kankan. Tán bá tiẹ̀ máa para wọn, ẹ jẹ́ kó jẹ́ pé àwọn ara wọn náà ni kán máa fúnra wọn ní wọjẹ. Tí àwọn mùsùlùmí òdodo bá máa dé, kán máa rí àwọn mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀, kán dẹ̀ máa rí wọn pa. Ẹ ká wá lọ sí Quran chapter 33, Suratul Ahzab verse 27. Kí ni nǹkan tó sọ? Ó ní Allahu sì jogún ilẹ̀ wọn, ilé wọn, dúkìá wọn àti ilẹ̀ tí ẹ kò tẹ̀rí fún yín Allahu sì ń jẹ́ alágbára lórí gbogbo nǹkan. Ẹ mọ̀ pé Allah ló ní kán wá máa pa wá. Ó ní òun fẹ́ máa dán apá kan wò lára apá kan. Ó ní tó bá yẹ pé òun Allah ni, òun ò bá gbẹ̀san fún ara òun, àmọ́ òun fẹ́ kẹ́yin mùsùlùmí kẹ́ ẹ máa lọ pa wọ́n. Tẹ́ ẹ bá ti wá pa wọ́n, Allah máa wá jogún ilẹ̀ wọn, ilé wọn àti dúkìá wọn. Wọ́n gbé ẹ̀sìn Islam wá kí wọ́n pa wá, kán ba lè jogún ilẹ̀ wa, dúkìá wa àti gbogbo nǹkan tó wà ní orí ilẹ̀ wa, káwọn mùsùlùmí lè jogún ẹ̀, kán ba lè gbalẹ̀ wa, kí ilẹ̀ wa ba lè dàbí Egypt, Morocco, Tunisia. Wọ́n gbé Islam wá kán da ojú àṣà àti ìṣe wa bolẹ̀, kán ba lè ráyè pa gbogbo wa. Mo sọ fún yín pé ẹ̀sìn Islam, nǹkan mẹ́ta ló wá ṣe. Àkọ́kọ́ ni pé kó deceive. Deceive yẹn, òun ni àwọn àáfàá yìí ni wọ́n ń ṣe. Disarm, gbogbo nǹkan tó jẹ́ ẹ̀ṣọ́ tó lè ṣọ́ yín níbi jàǹbá, ẹ máa dálẹ̀, ó máa disarm yín. And conquer, àwọn máa wá wá, wọ́n máa wá pa everybody, wọ́n wá gbalẹ̀. Ẹ jí, ẹ má sùn. Ẹ̀sìn Islam, irọ́ lásán ni, òfegè ni. Allah ò lágbára kankan, Allah ò lè ṣọ́ nǹkan kan. Ìfúnpá ó lágbára ju Allah lọ. Òkígbẹ́ ó lágbára ju Allah lọ. Tẹ́ ẹ bá ṣòkígbẹ́ sára, tán bá ṣá yín, kò ní wọlé. Kò sí nǹkan tẹ́ ẹ lè kánú Quran tán máa ṣá yín tí ò ní wọlé o. Tán bá gbé, tán bá fi lè ṣá yín báyìí, ikú ni o. Ẹ jí, ẹ má sùn, ẹ padà lọ sílé yín. Nǹkan tí wọ́n bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju.
Bóyá ìlà oòrùn ayé ni kò ní Ọ̀ọ̀ni sọ bẹ́ẹ̀ lóòótọ́ àti lódodo, ojoojúmọ́ láì Ojoojúmọ́, ọjọ́ kan péré.
Alálà funfun onírìṣà. Olú ọba sòdé dẹ̀rọ̀.
Nínú òkú yọ owó jáde láti ṣe ètùtù lórí ìtẹ́ yìí nínú gbogbo ọdún. Bó ṣe wà nìyẹn, àtọlẹ̀bọ́lẹ̀ ni. Mo wá ń sọ fún ẹ, mò ń fún ẹ ní àṣẹ yẹn, ó máa gbàṣẹ ajé lọ. Àṣẹ gbogbo ògùn ó máa gbà lọ. Àṣẹ ìdáàbòbò ó máa gbà lọ. Àṣẹ ìlọsíwájú ó máa gbà lọ. Torí pé ọmọdé Ifẹ̀ ò gbéná kárí, àgbààgbà fẹ́ òṣùṣù káwọ́dà. Ọba náà tó lórúkọ tá à ń pè wá àṣẹ. Olóbíyè yẹ wọ́n bá yàtọ̀ wọn lójú ọjà ìdìbò mẹ́kọ̀ọ́. Wọ́n ní ìtàwọn jogún lọ́dọ̀ baba ńlá wọn lọ́dọ̀ Oòduà onílẹ̀gbẹ́jì àwòjíkùtùwẹ̀ àwọn ìrírí jagun wọ́n bá yọ̀dọ̀ dáná. Ọba tó ń jẹ tó fún ní jẹ, ọba òjìkùtù bẹ́ẹ̀ yẹn yẹ̀rì. Ó ní tó ń jogún yìí, àgùntàn bọ̀lọ̀ jọ yìí, kí ni ká fi ṣe? À wọ́n ní ó di ọjà Òjìgbò mẹ́kọ̀ọ́. Wọ́n ní ta ni ká gbé orí fún? Wọ́n ní ká gbé fún Ẹ̀gbá ọmọ Aké. Wọ́n ní ta ni ká gbé ìwo fún? Wọ́n ní ká fún Ìjẹ̀bú ọmọ Ògbòrò Gọ́ńdà, ọmọ awúre fàṣẹbánu. Wọ́n ní ta ni ká fi ọpọlọ fún? Wọ́n ní alára ló lọ́gbọ́n, ajérò ló nímọ̀ràn. Wọ́n pín gbogbo tó yẹ kán ní. Wọ́n ní ìfun àti ẹ̀dọ̀, wọ́n ló kọ́ gbé fún àwọn ìyá mi àlàká àpàká. Àwọn ọba ìfọ̀n balẹ̀. Àwọn tó láyé wọ́n kó lọ lágbára Ọlọ́run Olódùmarè. Ìdí ayé torí gbogbo olúkálukú ló ń wá káàkiri lágbára Ọlọ́run Olódùmarè. Ayé ò ní mú ẹ. Ó wá kú gbọ́ngàn kan o. Wọ́n ní ibo la máa mú lọ? À wọ́n ní èèwọ̀ òrìṣà, ẹ̀rù Oòduà onílẹ̀gbẹ̀jì baba ńlá kú baba wa. Wọ́n ní àṣẹ tó wà lára tọ̀bọ̀lọ́jọ́ ẹ̀ńkọ́ bo la máa mú sí? Wọ́n ní a máa mú padà sí ọ̀dọ̀ Olúfẹ̀ ni o. Wọ́n ní bo lolúfẹ̀ máa fi sí? Wọ́n ló máa dá padà sórí ahọ́n ẹ̀. Wọ́n dá padà sórí ahọ́n mi o, a máa gbà bí gbá ọtí ni o. Lọ́wọ́ àwọn aláṣekù mi, àṣẹ tó fún Olúfẹ̀ ńjọ́ kìíní àná, òun ni mo fi ń wúre fún ẹ. Gbogbo tí mo wílé ní àràárọ̀. Gbogbo ayé ò ní lù fún ẹgbẹ́ ẹni ẹlẹ́ni ò ní sàṣẹ. Gbogbo àdáwọlé ayọ̀rí sí i. Gbogbo tí mo wílé ní àràárọ̀. Bó ṣe sọ, a máa tulẹ̀ lótú fẹ́ ní ní tí Ọọ̀ni máa ń ṣe nìyẹn. Ọọ̀ni Olúbùṣe kínní, òun náà ló lọ tulẹ̀ nígbà tí Ìjẹ̀bú àti Ẹ̀pẹ́, Èkó Ẹ̀pẹ́ tí wọ́n ráyè ṣe owó mọ́ àwọn òyìnbó tí gbogbo ẹ ti dàrú ni wọ́n ní kí Ọọ̀ni Olúbùṣe kó wá 1903. Ọọ̀ni ò jáde rí. Orin ọ̀fẹ́ yẹn mo rí gbà o, ẹ̀ bàbá máa rọ̀ ní báyìí, ohun lẹ́bẹ̀ máa gbọ́.
Dúdú ọba sòdé dẹ̀rọ̀.
Wá kí ọ.
Àwọn aláṣekù mi ti ṣètùtù yẹn kọjá.
Tí Ọọ̀ni fi lè ráyè jáde, Sunday Igboho náà ti mẹ́nu bàtàn yẹn tó tọ́ ni. Bó ṣe rí nìyẹn. Kábíyèsí ọba pátápátá títí dé Wọrí, títí délẹ̀ Ìgbò ló jáde láàfin wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò ń ṣe lẹ́yìn káàárọ̀ òjíire nìkan o, pátápátá ló jáde wípé a Ọọ̀ni jáde, Olúfẹ̀ jáde, báwo la ṣe fẹ́ ṣe àròrí gbé o, kí àjàkálẹ̀ àrùn kó má wọ ọ̀dọ̀ àwọn wá. Ó wá wá sórí ìrùn ẹ̀ lénìí, oríire ló máa mú jáde lẹ̀. Gbogbo àwọn tó wá lóòótọ́ pẹ̀lú ẹ̀, ẹ̀yin náà ṣe oríire. Gbogbo ẹ̀yin tẹ wá láti tẹ wà nínú ìrú ẹkùn, àyà yẹ̀yìn o. Torí nǹkan mèremère lẹ́ ń ṣe fún alẹ́ káàárọ̀ òjíire. Ogun òní ajínigbé, ogun ọ̀la ajínigbé, oríṣiríṣi, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa ní akọni ọmọ, àwa ní ká tún máa fà á lọlẹ̀. Ẹnikẹ́ni tó bá lò máa fà á lọlẹ̀, òun ló máa lulẹ̀. Lọ kọ́ sílẹ̀ o, lórí ìtẹ́ èmi ti gbárùkù tiẹ̀ o.
Màmá sábà yàtì.
Ilé ìta máa gbé jáde lójú ayé, ìta máa gbé jáde nínú kọ́lọ́fín, gbogbo ẹ̀ ló ti jẹ́ títí ẹlẹ́nu. Gbogbo tí mo wí lẹ́nu fún ẹ, àrà rọ̀ mọ́. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀. Àrí bẹ́ẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀. Àrí bẹ́ẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀.
Ní ẹ̀wọ̀n ò faramọ́ ẹ̀ṣọ́ aláàbò ìrù ẹkùn tí Sunday Igboho fẹ́ gbé wá, kí la lè sọ lórí rẹ̀?
Àkọ́kọ́ ni pé mi ò lágbára láti gbẹnusọ fún Ìlọrin. Bàbá ọba Ìlọrin àbáwọn tí wọ́n bá yàn, àwọn ni wọ́n ní agbára. Àmọ́ gẹ́gẹ́ bí foundation ti tiwa tó ṣe pé àṣà àti àládà Ìlọrin náà làwa fẹ́ máa protect lọ́dọ̀ títí wa, àwa náà faramọ́, a faramọ́, a sì padà gbé jáde láìpẹ́ pé a faramọ́. And then, yes sir.
Okay. Ojú wo lẹ fi wò ó àti pé kí ló dé tẹ̀ fi faramọ́?
Good. Ojú tí àwa fi wò àkọ́kọ́ ni wípé ẹni tó dá ìrù ẹkùn lẹ̀, ẹni tí gbogbo ayé mọ̀ pé divisionist ni, ẹni tí tó sà ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe kọ́ Nàìjíríà, òun ló ń champion Yorùbá Nation. Gbogbo ayé ti mọ̀ yẹn, it's no more a secret pé Sunday Igboho òun ló ń champion Yorùbá Nation. So bóòlù la nílò àwa ṣe fẹ́ trust rẹ̀? And Yorùbá Nation gbà yẹn, gbogbo àwọn activities wọn, wọ́n ní pé wọ́n láwọn ń bọ̀ wá, àwọn ń bọ̀ wá hijack Ìlọrin, àwọn kògùn bọ̀ wá, àwọn fẹ́ wá yọba Ìlọrin. So kìdí ń pa wá lẹ́rìn. So nígbàgbọ́, àní confidence nínú the so-called Ìrù Ẹkùn àti ẹni tó dálẹ̀. So that is our position as members of Ìlọrin Heritage Preservation Foundation. Mo gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ fún Ìlọrin, à ń sọ̀rọ̀ fún foundation àti titi wa táwa ń sojú pé position titi wa o, a sì padà gbé e jáde, a sì ṣègbésẹ̀ tó bá yẹ ká sí. Ìrù Ẹkùn àtẹnitọ́ dálẹ̀, àfẹ́ wọn nílọrin, àfẹ́ wọn Kwara.
Nígbà tó jẹ́ pé ó ti wá wá tó sì ti tó pé Ìlọrin gan ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ báyìí ńkọ́?
Ẹ kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ titi wa, kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ tá a bá fẹ́ ṣe, because èyí tí àwa fẹ́ ṣe òun ni wípé ká find out ṣé ìjọba ti fún ní license ní Kwara. Kwara lọ́kàn wa. Wọ́n lè máa lọ ṣe gbogbo tí wọ́n bá fẹ́ ṣe ní Ọ̀yọ́ tó ti wá àbí South West, but ní Kwara ti wa yìí, agenda divisionist wọn yẹn ni náà ni objective wọn, ojú tá a fi ń wò ó nù tó ti yé. Even ní gbogbo Ọ̀yọ́, wọ́n profile àwọn Fúlàní, àwọn Haúsá, gbogbo alárí, gbogbo ìmọ̀ tí wọ́n hàn wọ́n, ìjọba sì dákẹ́. So tíjọba ọba wa fẹ́ crisis ní Kwara State, kí wọ́n tètè lé wọn padà síbi tí wọ́n ti wá, because in Ìlọrin here we are going to protect ourselves.
Ó kọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí US Imam.
Tẹ́ ẹ gbẹnusọ fún.
Tá à ń gbẹnu sọ fún Ìlọrin Heritage Preservation Foundation.
Mo wá ń fi àsìkò yìí, mo fi ń bẹ gbogbo àwọn tí ọ̀rọ̀ debating yìí tán wà involved. Mo ń bẹ̀ yín pẹ̀lú nǹkan tẹ́ ẹ gbàgbọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká training groom another rebellion. Tó bá jẹ́ pé àwọn òyìnbó ni, Látìgbà tí wàhálà yìí ti ṣẹlẹ̀, àwọn òyìnbó wọn ti pera wọn, wọ́n ti bẹ ọ̀tún, wọ́n ti bẹ òsì, ṣùgbọ́n àníjọba tí yóò ṣe bẹ́ẹ̀ fún wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ settle kínní yìí amicably. It's only going to cause confusion in the next generation, àwọn ọmọ kéékèèké.
Ẹ ṣé gan, ìyá wa. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá òun ló yé wa. Ẹ fẹ́ ká dáwọ́ nǹkan tí à ń ṣe yìí, ẹ fẹ́ ká dáwọ́ ẹ̀ dúró. Àmọ́ ẹ má gbàgbé wípé àwọn àáfàá kan, àwọn mùsùlùmí kan ti ń ṣe àwọn nǹkan yìí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Wọ́n ti ṣe fún many decades. Ẹ ò dẹ́ wọn lẹ́kùn gbà yẹn wípé kán dáwọ́ nǹkan tí wọ́n ń ṣe dúró, wípé wọ́n ń tẹnu bàjẹ́, wọ́n ń tì bọ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ ò máa sọ fún wọn wípé kán dúró. Àmọ́ báyìí, ẹ wá ń sọ fún àwa wípé ká dáwọ́ nǹkan tá à ń ṣe yìí, ká dáwọ́ ẹ̀ dúró. Ẹ rí wípé ó fẹ́ máa jọ bí àbòsí. Bẹ́ẹ̀ ni, ó fẹ́ máa jọ bí àbòsí. Àmọ́ tá a bá tiẹ̀ máa dáwọ́ nǹkan tá à ń ṣe yìí dúró, tó bá di 2099, a máa dáwọ́ ẹ̀ dúró. Torí eléyìí tá à ń ṣe yìí, àwa ń tọ́ àwọn èèyàn sọ́nà ni. À ń kó wọn kúrò nínú irọ́, inú òfò, inú àdánù tó ń pè ní Islam tí wọ́n ti parọ́ ẹ̀ fáwọn èèyàn wa. Àwọn àáfàá ti bayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́. Àwọn ẹlòmíì ti kú sára, wọ́n ti parọ́ fún wọn. Wọ́n ń gbé wọn kúrò lórí ọ̀nà, wọ́n ń gbé wọn lọ sí inú igbó, wọ́n ń kó wa lẹ́rú fún ìran Lárúbáwá. Àwa wá ń dá wọn padà sí ojú ọ̀nà. Ẹ wá ní ká dáwọ́ ẹ̀ dúró. Ìyá wa, báyìí báyìí a ò tí lè dáwọ́ ẹ̀ dúró. Ó di 2099 ká tó dáwọ́ ẹ̀ dúró. A máa dàgbà, a máa dògbó. Àti wípé ìyá wa, gbogbo nǹkan tá à ń sọ pátápátá, àwọn ọmọ kóòtù òjíire là ń bá wí, àwọn ọmọ Yorùbá là ń bá wí. A ò bá àwọn Fúlàní wí. Àwọn Fúlàní wá fi Ìsìláàmù jà wá lógun ni, wọ́n wá fi Ìsìláàmù kó wa lẹ́rú ni. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ padà lọ sí ilé yín. Nǹkan tí wọ́n bá ń ṣe ní ilé yín, àṣà àti ìṣe yín, òun ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe o. Ìsìláàmù tẹ́ rí yẹn, àṣà àti ìṣe àwọn ọmọ Lárúbáwá ni o. Tẹ́ ẹ bá ti gba Islam, ẹ máa máa ríra yín bí ọmọ Lárúbáwá, ẹ máa máa gbè sẹ́yìn ọmọ Lárúbáwá. Á lè rọrùn fún àwọn ọmọ Lárúbáwá láti wá kó wa lẹ́rú. Gbogbo nǹkan tó bá jẹ́ tọ̀dọ̀ tiyín, ẹ máa kórìíra ẹ̀, ẹ máa kórìíra ibi tẹ́ ẹ ti ṣẹ̀ wá, ẹ máa kórìíra àwọn bàbá bàbá yín, torí àṣà àti ìṣe ilẹ̀ Lárúbáwá á máa sọ fún yín wípé nǹkan tó ń ṣe ń lé yín ṣíríkù ni. Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Wọ́n fẹ́ kẹ́ ẹ nífẹ̀ẹ́ sí nǹkan tí àwọn ń ṣe lọ́hùn-ún, kẹ́ ẹ kórìíra ibi tẹ́ ẹ ti wá. Á lè rọrùn fún àwọn láti wá gba ilẹ̀ yín. Ẹ jí, ẹ má sùn, ẹ padà lọ sílé yín. Nǹkan tí wọ́n bá ń ṣe ńlé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Ẹ̀sìn Islam láti òkè délẹ̀, irọ́ lásán ni. Allah tí wọ́n gbé wá tí wọ́n pè ní Ọlọ́run Lódùmarè, ère tí àwọn ọmọ Lárúbáwá ń bọ ni. Olúwa ilé Kàbáà ni. Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè. Ẹ̀yin èèyàn wa, ìwọ tó bá yẹ pé Ògún ni wọ́n ń bọ ńlé yín, Ògún ò kì í ṣe Ọlọ́run Olódùmarè. Nǹkan tí wọ́n ń bọ ńlé yín ni lọ máa bá wọn ṣe. Ìwọ tó bá yẹ pé Ọbàtálá ni wọ́n ń bọ ńlé yín, Ọbàtálá ò kì í ṣe Ọlọ́run Olódùmarè. Padà lọ sí ilé yín, lọ máa bá wọn bọ. Ṣé ẹ rí, Allah ni wọ́n ń bọ nídìílé àwọn Kùrẹ́ṣí. Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè. Tẹ́ ẹ bá wá ń bọ Allah, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ bá Allah sọ̀rọ̀, kò lè gbọ́ yín, torí wípé Allah òun ni àwọn ọmọ Lárúbáwá ń gbà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè. Ògún, Ṣàngó, nǹkan tí wọ́n ń bọ nídìílé tiwa, òun ni wọ́n ń gbà lọ sọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Ẹ jí, ẹ má sùn, ẹ padà lọ sí ilé yín. Nǹkan tí wọ́n bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Ọmọ tó bá sọ lẹ́nu, ó ti so àpò ìyàkọ́. Odò tó bá gbàgbé orísun, ó ṣetán tó fẹ́ gbẹ. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró.
Lọ́wọ́ gbogbo wa, mo rí ipa àti ojú wo lẹ fi wò, báwo lẹ ṣe rí sí? Ẹ jẹ́ ká pàdé ní comment section. Ẹ bá wa lọ fi comment tí yín sílẹ̀ ní comment section. Ojú tẹ bá fi wò ó, bẹ́ẹ̀ yìí bá ṣe rí sí, bó ṣe yé yín lọ́dọ̀ títí yín, ẹ jẹ́ ká pàdé nínú comment section. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa pín débi tó yẹ kó dé. Tó wá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ má gbàgbé láti bá wa subscribe sórí ìkànnì wa yìí. Ire o, ire gidigba, ire o, ire kàbìtì, ire lójú owó rí. Ó dàbọ̀.